Ó yìí ṣe dìndìnrín o, níwọ̀n tó ń gbọ́rọ̀ sọ́kọ rẹ lẹ́nu, ntọ́kọ rẹ bá fẹ́ ló fẹ́, ntọ́kọ rẹ bá ṣe ló ṣe, ó ní lọ bì kan àfi kọ́kọ́ rẹ mọ̀ sí. Ó yìí ṣe dìndìnrín o. Má jẹ́ káwọn ọ̀rẹ́ rẹ tí wọn ò rí lé ọkọ gbé, má jẹ́ káwọn kó bẹ́ẹ̀ o. Yà, ìwọ gọ̀ ni, àwọn ọkùnrin wá ṣe kíní tó báyìí ni. Rárá o, ìwọ ń sin lọ́run ni o, àlìjánnà ni wọ́n wá o. Jẹ́ káwọn máa bá tiwọn lọ, jẹ́ káwọn dúró láyé ká má kú mọ́. Àwọn òfin àlìjánnà, ìwọ sì ń fi àlìjánnà, ìwọ máa tó ń ṣe, ìwọ ló gbọ́n, ìwọ ló lajú, ìwọ ló rí náà. Níwọ tó ń gbọ́rọ̀ sọ́kọ rẹ lẹ́nu yẹn, ìwọ ló rí náà, ìwọ ló lajú. Àwọn yìí wọn gọ́ aláìmọ̀kan ni wọ́n, gbọ́rọ̀ sọ́kọ rẹ lẹ́nu o. Tó ń ti bẹ́ẹ̀ náà, ìgbọ́rọ̀ sọ́kọ lẹ́nu láàlà. Ọkọ rẹ òní ní kó máa sí ilẹ̀ kó wá tẹ̀lé pa àmú ń gbọ́rọ̀ sọ́kọ mi lẹ́nu kó máa sí ilẹ̀ kó máa borí o, rárá. Kọ́kọ́ rẹ ní kó máa jó níta, rárá. Kọ́kọ́ ní àjọ lọ patí, àwọn àjọ jó ní patí, rárá. Kọ́kọ́ ní kó máa fi irun kúrun, attachment kó máa fi kírun nínú Islam ìyẹn ṣe o, má gbọ́rọ̀ sọ́kọ rẹ lẹ́nu lérí eléyìí. Kọ́kọ́ rẹ ní kó máa bóra, àà, má ṣe eléyìí o. Gbogbo ntọ́lọ́wọ́ bọ́ ti fẹ́, tọkọ rẹ bá ti ní ẹ ṣe, o gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ ẹ̀dá kan tó fi wá ṣe ọba dẹ́dá.